Eléyìí ni ìmọ̀ràn mi fún bàbá wa Imam àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo agbègbè rẹ̀, àti fún gbogbo ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Ṣe rí n tó bá fẹ́ máa ṣẹlẹ̀ láàrin bàbá wa ìmáàmù àgbà àti bàbá wa Ṣọ̀ún àgbà, ẹ má jẹ́ kó máa dọ̀rọ̀ social media. Ẹ̀tàn ni, wallahi ẹ̀tàn ni, ẹ̀tàn ní social media o, ẹ̀dìyẹn mú o. Ṣé sí rí bàbá wa imam, Yorùbá fẹ́ràn ẹ̀tàn. Tẹ́ bá wò pé gbàtẹ́yìn àtọ́bá ní kanta, àwọn ayé pọ̀, wọ́n ń wá yín wá, wọ́n ń kí yín pé dànsákì rẹ̀, wọ́n ń gbogbo ẹ̀ náà ń ṣe fún yín. Ẹ̀tàn ni. Ọba tí ń bẹ ń bẹ tó jẹ́ Kìrìsìtẹ́nì, bàbá wa Ṣọ̀ún tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, sáwọn náà fira wọn síbẹ̀ ni àbọ́lọ̀ náà ló fi wọ́n síbẹ̀? Tó tí ilé mólíkà máa ń taṣẹ́ o. Ọlọ́run lẹ́nu tó bá wù wọn nù ó gbé sínú ipò. Ọlọ́run ló gbé wọn síbẹ̀, Ọlọ́run náà ló sì gbé ẹ̀yin náà síbẹ̀. Ntọ́lọ́n fi wá gbé ẹ̀yin méjèèjì síbẹ̀ ni pé wáàsí ló fẹ́ ká mú látara ẹ̀yin méjèèjì. Ǹjẹ́ ṣé bàbá wa imam ẹ rí bàbá wa ọba pè sínú Islam, àbí ṣé bàbá wa Ṣọ̀ún wọn á rí yín pè sínú Kìrìsìtẹ́nì? Wọ́n sì ń béèrè pé ǹjẹ́ nínú imam àti ọba ta ló jura? Ọba ju ìmáàmù lọ o ní gbogbo orílẹ̀ ayé pátápátá. Abẹ́ ọba ni ìmáàmù wà. Fẹ́ni tí ń béèrè irú béèrè yẹn, ọba ó láṣẹ lórí mùsùlùmí, ó sì láṣẹ lórí Kìrìsìtẹ́nì, ó sì láṣẹ lórí àwọn ẹlẹ́sìn àbáláyé. Ìmáàmù, àṣẹ ìmáàmù ò ju orí mùsùlùmí nìkan lọ. Tó bá dẹ̀ pa àṣẹ lórí mùsùlùmí, gbogbo ìmọ̀ tó bá wù é lè mọ̀. Àwọn mùsùlùmí tún lè kó sí lẹ́nu pé ntọ́ wí kò rí báyìí ní níta wá kà, tí wọ́n àìtún fi tíra hàn. Kò sì sí bí ìmáàmù ṣe lè wà ní gbogbo ìlú kan, àwọn tí ó kọ́ ìmáàmù ní kéwú tí wọ́n mọ kéwú jùlọ, wọ́n lé ní 100 ní gbogbo ìlú kọ̀ọ̀kan tí wọ́n mọ kéwú, kódà tọmọdé àtàgbà ni. Ẹ dákun, ẹ má jẹ́ kí wọ́n tàn yín. Tí ọba bá fún yín ní query, ó tọ́, torí ẹ̀tọ́ yín ni kẹ́ ẹ dágbére fún ọba pé ẹ ń lọ lè sin lọ́hùn yín. Ó jẹ́ Kìrìsìtẹ́nì, kódà kó jó lóòṣà. Àwọn baba ńlá baba yín ti bá àwọn ọba tí wọ́n ń sin òòṣà ṣe, tá a sì gbáriwo wọn, tí àwọn méjèèjì sì jọ síra láyọ̀. Ẹ̀tọ́ yín ni kẹ́ ẹ dágbére fún wọn, nítorí kò sí ẹ dágbére fáwọn tí ò tọ́ba nínú ìlú, ẹ dágbére fáwọn tó jìnnà sọ́ba nínú ìlú. Ẹ̀tọ́ yín wá ní, bàbá o, mo fẹ́ lọ lè sin lọ́hùn mi nígbà tẹ́ ẹ ti parí ìjà tán. Bàbá, mo fẹ́ lọ lè sin lọ́hùn mi o. Tí bàbá wa ní ẹ bá ní ẹ mọ́ lọ, ẹ̀hẹ́n, èyí ń lẹ́sẹ̀sẹ̀ wá sọ̀rọ̀ pé tọ́ báyìí. Àmọ́ query tí wọ́n fún yín, àkíyèsí ni wọ́n pè yín, ẹ̀ sì dáhùn pé tí ò jẹ́ kẹ́ ẹ sọ ní. Àmọ́ bàbá wa imam, mo bẹ̀ yín, ẹ má gbọ́ tẹ̀tàn àwọn tí ń tàn yín. Wallahi wọ́n ń tàn yín ni o, wọ́n ń tàn yín ni o. Ọba lágbára ní gbogbo ìlú láti sọ fún ìmáàmù pé ìmáàmù ìǹfẹ́ ọmọ, yóò pe àwọn Council of Ulama àwùjọ ni, ìǹfẹ́ ìmáàmù yìí mọ́, ẹ lọ sílé tó bá kàn, ẹ lọ yọ̀ máàmù mi. Ó dáa, nínú létẹ́ tí mú mọ́mù yìí náà, ẹ lọ má búrò rẹ̀ àbẹ́gbọ́n rẹ̀, òun mo fẹ́ fi ṣe máàmù. Kò sí táwa mùsùlùmí fẹ́ ṣe, ṣebí kó sà ti fi mùsùlùmí kó sì máa jẹ́ olórí fún wa ni. Kò sí kankan tá a ṣe, ẹ má jẹ́ kán tàn yín. Ntọ́lọ̀ ń gbé fún yàn, tọ́lọ̀ ń bá fún ọ ní nǹkan dáadáa, tọ́lọ̀ ń bá fún ọ ní dẹ̀ra, bọ́ ọ bá ti ṣàìmoore sí, Ọlọ́run lè gbà lọ́wọ́ ẹ̀ tí ó sì sí kankan tí ó ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n tàn yín. Àwa ń lọ ọ̀rọ̀ yìí mẹ́sìn. Ẹ̀yin mùsùlùmí ọmọ ìyá wa, ẹ̀yin náà ò bá bàbá wa ìmáàmù sọ òdodo ọ̀rọ̀, ẹ̀yin náà ń tàn wọ́n. Àfáà ṣe máa ń bọ́ ọba jà ẹ nínú gbogbo ìmáàmù ṣe máa ń bá ọba jà nínú gbogbo ọjà yín nìsín. Ẹ sọ pé tọ ọba wá ṣe báyìí, ọba wá ṣe báyìí, ọba ìwà tẹ ẹwù tí ò dá, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ rí yẹn sọ. Lẹ́tà tó bá fún yín, ó tọ́ o, ó tọ́ o. Gẹ́gẹ́ bí àwa civil servant, tó o bá wábi iṣẹ́ lè dé wọ́n lẹ́tọ̀ọ́ tí wọ́n bá ti kọ́kọ́ fún ẹ ní warning, ẹ ti kọ́kọ́ jàjà kan tẹ́ ẹ ti gba warning, tẹ́ ẹ sì bẹ̀ wọ́n. So lẹ́yìn warning, query letter ló kù. Query letter kì í ṣiṣẹ́ kankan ju pé kẹ́ ẹ dẹ̀ dáhùn pé n tí ò jẹ́ kẹ́ ẹ sọ ni, ẹ gbàgbé ni o, ẹ rán yàn sí wọn ni, ẹ gbọ́dọ̀ fèsì. Ẹ fi tó wá ń gbé query letter wá sórí social media, kò bójú mu. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ̀yin gbogbo ẹ̀yin àfọ́ Ògbómọ̀, ẹ̀kàn ní kánmọ́ bá yín dá sí, wọ́n á dá sí. Ẹ sọ fún bàbá wa ìmáàmì tí bá ti ń ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́ òun kójú bẹ̀ yẹn lọ, kí wọ́n má jò ó jáde síta mọ́. Ọ̀rọ̀ social media máa ń ba nǹkan jẹ́ ni, kì í dákún nǹkan. Social media ètò nǹkan yìí máa ń tú nǹkan ni. Ẹ dákun, ẹ pé bàbá wa ìmáàmù sí àkíyèsí. Oyè tí wọ́n wà, oyè àgbàlagbà ni, àmọ́ ọ̀dọ́ náà fi ń lò ó. Kí wọ́n lo ipò yẹn pẹ̀lú àgbàlagbà náà ni. So ìmọ̀ràn tèmi ní fún bàbá wa imam.
Ọba ní ẹ̀tọ́ láti kẹ́ ẹ dágbére fún wọn, nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó bá àwọn kèfèrí ṣe dáadáa, láwọn kèfèrí tó pọ̀ gan. Kò wá ti torí bó ṣe bá àwọn kèfèrí ṣe tó, kánàbí mọ̀ wá jèrè ọkàn wọn pẹ̀lú sùúrù àti ìfọkàntán. Kò tọ́ sí imam tí bá ń bẹ lábẹ́ ọba kó máa bú ọba. Wáàsí wọn fi wáàsí búyàn, wọ́n máa ń fi wáàsí kìlọ̀ ni. Ìkìlọ̀ nìkan ni wáàsí ni. Kẹ́ ẹ kìlọ̀, bàbá Ọlọ́run wí báyìí, ànábì wí báyìí, ẹ má ṣe báyìí, ní tí ń jẹ́ kìlọ̀ nu. So àkíyèsí làwa pè yín sí. Ibi táwa kù sí, kọ́lọ̀ tún wá sí. Ibi tẹ́yìn náà kù sí, ọlọ́mọṣà tún wá sí. Gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá, gbogbo ẹ̀yin àfa Ògbómọ̀ṣọ́ pátápátá, gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì Ògbómọ̀ṣọ́ pátápátá, ẹ dákun, ẹ pera yín, ẹ yanjú ọ̀rọ̀ yìí. Àmọ́ lórí condition kan, kí bàbá wa ìmáàmù gbà pé ọba ò lè ní kẹ́ ẹ má bínú láyé àti láyé. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.